Aláròye máa wí o.
Àwọn agbébọn pa èèyàn 30, wọ́n jí àwọn kan lọ ní Niger. Ó kéré tán àwọn aráàlú bíi 30 làwọn agbésùnmọ̀mí ti pa dànù nílùú kékeré kan tí wọ́n ń pè ní Kasuwan Daji níjọba ìbílẹ̀ Borgu nípínlẹ̀ Niger báyìí. Ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kínní ọdún yìí ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́. Aláròye gbọ́ pé lójijì làwọn agbébọn náà tí wọ́n pọ̀ dáadáa ya wọnú ìlú náà wá. Bí wọ́n ṣe wọnú ìlú náà látinú igbó ńlá kan tó wà lágbègbè ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yìnbọn gbàùgbàù. Ṣe lọ̀rọ̀ ọ̀hún sì di ẹni orí yọ ó dilé, nítorí pé ṣe ni ìkọlù-kọgbà ńlá ṣẹlẹ̀ láàrin ìlú ọ̀hún tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀. Lẹ́yìn tí wọ́n pa àwọn èèyàn bíi 30 tán ni wọ́n tún jí àwọn míì gbé lọ. Ó sì tó bíi wákàtí 3 dáadáa tí wọ́n fi ṣọṣẹ́ kí wọ́n tóó sá wọnú igbó lọ. Lásìkò táwọn agbésùnmọ̀mí náà ṣòro lọ́wọ́, àwọn bíi 30 tí ìbọn bá ni wọ́n kú lójú ẹsẹ̀ nítorí pé ṣe ló bá wọn lójijì ni. Níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé kò fi bẹ́ẹ̀ jìnnà rárá sí agbègbè kan táwọn agbésùnmọ̀mí kan ti lọ́ọ́ jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Kátólíìkì gbé láìpẹ́ yìí. Alūkkóró ìjọ Kátólíìkì kan tó wà lágbègbè Kontagora, Ẹni-ọwọ́ Basirat Stephen, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 yìí, sọ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè náà àti pé iye àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn ni wọ́n máa tó 40 dáadáa. Bẹ́ẹ̀ ló ní àwọn agbésùnmọ̀mí náà tún jí ọ̀pọ̀ àwọn ọmọdé gbé sá lọ tí wọn kò sì tí ì sọ kókó ohun tí wọ́n fẹ́ẹ́ gbà lọ́wọ́ ìjọba kó tóó di wípé wọ́n máa jù wọ́n sílẹ̀ láhàámọ́ tí wọ́n kó wọn lọ. Ó ní láti nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí làwọn agbésùnmọ̀mí náà ti ń rìn gbèrègbèrè káàkiri ìgbèríko ìlú náà. A kò kọbi ara sí wọn ní lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 3 oṣù kínní ọdún yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa àwọn ará ìlú náà. Ó kéré tán àwọn aráàlú tí wọ́n jẹ́ 40 ni wọ́n pàdé ikú òjijì lọ́jọ́ yìí nígbà tí wọ́n tún jí àwọn ọmọdé tí kò lóǹkà gbé sá lọ. A sì ń retí pé káwọn agbófinró ìpínlẹ̀ náà wá lọ síbi táwọn òkú àwọn èèyàn náà wà ní kí a lè kó wọn lọ láti ṣètò ìsìnkú wọn lọ́nà tó tọ́. Àmọ́ ṣá o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà làwọn ti dá àwọn ọlọ́pàá ságbègbè ọ̀hún fún ààbò àwọn ará ìlú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.